Tọ́ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí sinimá Tóyìn Abraham tó pe àkọlé rẹ̀ ní Over Sabi Aunty o. Wọ́n sì ń sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ tí wọ́n kọ́ níbi sinimá yìí. Kódà, ọ̀kan lára àwọn èèyàn tó sọ̀rọ̀ nípa sinimá yìí ní sinimá náà gbomijé lójú òun, nítorí pé níṣe ló dàbí ẹni pé ìtàn òun ni Tóyìn Abraham kọ. Pẹ̀lú bó ṣe jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ nínú sinimá yìí ń ṣẹlẹ̀ sí òun lọ́wọ́lọ́wọ́ bóun ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní ìtàn tí Tóyìn Abraham kọ sínú sinimá rẹ̀ yìí jẹ́ ìtàn tó kan àwọn abiyamọ pátápátá. Ó sì ń kọ́ gbogbo òbí lọ́gbọ́n pé kí wọ́n máa tẹ́tí sí àwọn ọmọ wọn. Káwọn òbí yé ké ọ̀rọ̀ mọ́ àwọn ọmọ wọn lẹ́nu, pàápàá jùlọ nígbà tí wọ́n bá fẹ́ sọ ẹ̀dùn ọkàn wọn tàbí ohun tó ń dà wọ́n láàmú fún wa. Àti pé sinimá yìí tan ìmọ́lẹ̀ sí pàtàkì ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin òbí àtàwọn ọmọ wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn tó ti sọ nǹkan tí wọ́n rí sí sinimá Tóyìn Abraham tó pe àkọlé rẹ̀ ní Over Sabi Aunty yìí.
We mothers, àwa ìyá, ìyá gidi, ìyá tó bá jẹ́ ìyá gidi, tí ó bá tó tí àwọn ọmọ wa tó bá fẹ́ bá wa sọ anything, ká má máa ṣan mọ́ wọn lẹ́nu wípé "Dákẹ́, I don't want to hear you." No, it's not good. A láti máa listen sí àwọn ọmọ wa dáadáa ní tí wọ́n bá fẹ́ sọ, because àwọn ọmọ tá à ń bí wọ́n jù wá lọ. The same thing happens to me. That's why I'm crying there. It happens to me. Ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó move mi gan-an. Tóyìn, Ọlọ́run ní bá ṣe jẹ́. Àwọn ọmọ tọ́lọ̀ wá fún ẹ, Ọlọ́run ní gbà àwọn ọmọ ẹ lọ́wọ́ tí ẹ ò ní bàjẹ́. Ṣó wá rí iṣẹ́ yìí, ẹ̀dá yòówù kóhùn, ọkùnrin ni, obìnrin ni, tàbí nínú obìnrin tí ó bá gbé iṣẹ́ yìí tó bá bàjẹ́, Ọlọ́run á bá tiẹ̀ jẹ́. Ẹni tó bá baṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́, because eléyìí kúrò níṣẹ́. Ẹ̀kọ́ gidi fún òbí, fún àwọn ọmọ wa, fún ọjọ́ iwájú wa, torí gbà tá a bá wà àtìgbà tá a bá ní sí mọ́ oníkíní ìwà fún ẹ. Wá jọ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ adarí hun, ẹ má bàa ṣẹ́ ìjẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ṣiṣẹ́ yìí pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Nǹkan kékeré báyìí ní tẹ́ ṣe, Ọlọ́run máa sọ di ńlá mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin náà ṣe ti lágbára Ọlọ́run.
Okay, my name is Riscott of Riscott Bazaar Fabrics. I came here tonight to watch Over Sabi Auntie and I was so amazed. Do you know why? As a mother to teenagers, I realized we need to listen more. This team taught us about being intentional as a parent. We need to listen to our Gen Z children because the way they think is actually very different from our own. We should not just be judgmental, okay? That's what I learned from this Over Sabi Auntie. We need to listen more and know what is going on in our children's lives. Thank you very much.
Temi, what do you learn from this movie, Over Sabi Auntie movie?
I learned that it's good to listen to parents and to be open up. Just open your mind. You don't have to keep everything to your mind. And I really loved the movie. At first, I was even thinking of which kind of parental care is this? My mommy going to lay for the children, but at the end, I really said she's really, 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 really a mother indeed. The best mother I've ever seen that will just lay herself for the crime of her children.
Wow. Miss Esther, what do you have to say on Over Sabi Auntie movie?
A lot. I learned a lot. It was so emotional for me. In fact, as a mom, whenever I become a mom in future, I will always give my kids listening ears. In fact, everybody needs to watch this movie.
Yes, oh, you need to watch. If you never watch Over Sabi Auntie, you are missing. You are missing. Go and watch Over Sabi Auntie. Go and watch. Go and watch. Go and watch. Go and watch. Oh, ah, Auntie Toyin, ẹ̀ heart, mo gbé fún yín. Ah, I nearly kill myself for the end eh. I did not expect the end. Ah, mo gbé fún yín. Thousand over thousand. Ah, Auntie Toyin, you kill the role. Ah, Auntie, you dey heart.
Movie of the year.
Mummy Re, you dey heart. Eh? What did I just watch today? Mummy Re, kudos to you, kudos to you. If you never watch Over Sabi Auntie, you have missed. You are missing a lot. Go out there, go and watch Over Sabi Auntie. Go to any cinema, go and watch Over Sabi Auntie. Go and watch, you enjoy it.